Kí gbogbo ènìyàn ó ṣí Bíbélì rẹ̀ sínú ìwé Kọ́ríńtì kìíní.
Let everybody open the Bible to the book of Corinthians, First Corinthians, chapter 6,
orí ìkẹfà, ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 20.
Verses 15 to 20.
Kọ́ríńtì kìíní orí kẹfà,
First Corinthians chapter 6,
ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 20.
Verses 15 to 20.
Kí ni kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi rán mi lóòrọ̀ yìí?
What is the topic of today's message?
Ọ̀rọ̀ tòní jẹ́ ọ̀rọ̀ ìkìlọ̀ àti ìkíyèsára.
Today's topic has to do with warning and being careful.
Ṣọ́ra lọ́dọ̀ ajá òkùnkùn.
Beware of evil dog.
Ṣọ́ra lọ́dọ̀ ajá òkùnkùn.
Beware of the evil dog.
Gbogbo àwọn ènìyàn la mọ̀ pé àwọn ilé kan wà tó jẹ́ pé ajá náà fi ń ṣọ́lé.
Many people know that there are some houses that they use a dog as their security.
A mọ̀ pé ajá jẹ́ ohun tó lóró
We know that a dog is very weird
tó sì léwu tí ènìyàn ò bá ṣọ́ra.
And harmful if you are not careful.
Bí ajá ṣe wúlò nínú ilé tó, bẹ́ẹ̀ náà ló tún léwu tó.
As useful as a dog is in the house, so also is very wild.
Tí a bá dé ilé tí wọ́n ti ń fajá ṣọ́lé,
If you live in a house that the dog is used as a security,
wọ́n á kọ síbẹ̀ pé ṣọ́ra fún ajá.
They write "Beware of dog."
Ilé tí wọ́n ti ń fi ejò ṣọ́lé, wọ́n á ní ẹ ṣọ́ra nítorí ejò wà níbí.
Beware of snake.
Ọ̀nà wo la ó gbà ṣọ́ra fún ajá?
How are we going to beware of dog?
Ajá jẹ́ ohun èlò tí wọ́n fi ń ṣọdẹ
A dog is used for as a hunter.
tí àwọn ọdẹ máa ń lò nínú igbó láti pẹran.
Hunters use dog to kill animals.
Wọ́n máa ń lò láti ṣọ́ ilé.
They use it as security.
Ẹni tó ń fún ajá lóúnjẹ, tó ń tọ́jú ajá lajá mojú sà.
The dog will be used, will know the person that is giving him or her food.
Tí wọ́n bá kọ́ sínú ilé pé kéèyàn ṣọ́ra nítorí ajá tó bá wọnú ilé yẹn,
If you are taught to beware of dog and you enter that house,
ajá lè pa irú ẹni bẹ́ẹ̀ lára.
That dog can injure you
Ó sì lè pa irú ẹni bẹ́ẹ̀ ya.
And can tear you into pieces.
Ṣùgbọ́n ajá wo ni mò ń sọ nípa rẹ̀?
What dog am I talking about?
Mò ń bá wa sọ̀rọ̀ nípa ajá òkùnkùn.
I'm talking about the evil dog.
Ajá jẹ́ ọ̀kan lára ẹran ọ̀sìn tí ó ń bá ènìyàn gbé pọ̀.
A dog is a domestic animal that lives with human.
Ó ń bá ènìyàn gbé pọ̀.
It lives amongst men.
Bí ó sì ti dúró, bí ó sì ti dára tó, bẹ́ẹ̀ náà ni ó léwu tó.
As good as it is, so also is harmful.
Nítorí ìdí èyí, a ní láti ṣọ́ra.
So therefore, You have to be careful.
Ajá tí mò ń sọ nípa rẹ̀ ni èyí jẹ́ odidi ẹ̀mí àìrí.
This dog that we are talking about is an unseen spirit.
Odidi ẹ̀mí àìrí tí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ ń lò
An unseen spirit that the devil and his cohorts are using
láti bà ayé ènìyàn jẹ́ pátápátá
to destroy someone's life totally.
láàrin ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin.
Between a man and a woman.
Láàrin ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin.
Between a young man and a young lady.
Kí nìdí tí Ọlọ́run fi ránṣẹ́ yìí lónìí?
Why did God send this message today?
Ẹ̀yin abiyamọ tòótọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí,
These mothers, true mothers that are hearing this word,
mo fẹ́ kí ẹ farabalẹ̀ dáadáa.
I want you to listen very well
Kí ajá òkùnkùn kó má bàa bayé àwọn ọmọ tiwa jẹ́.
so that the evil dog will not destroy your children's life.
Èyí ni èṣù lò láti ba ayé àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin jẹ́.
This is what the devil is using to destroy a young man and a young lady.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé ni ajá òkùnkùn ló ti dàrú nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ.
So many lives have been destroyed because of the evil dog.
Pàápàá àwọn ọmọ tó jẹ́ ológo, àwọn ọmọ tó yẹ ká wúlò fún Ọlọ́run.
Especially the glorious children, children that are to be useful for God.
Tí wọn ò bá ní ìkíyèsára, tí ajá yìí bá ti ráyè wọnú ayé wọn,
If they are not careful enough and the dog enters into their life,
irú ọmọ bẹ́ẹ̀, wọ́n á da ìrìn àjò rẹ̀ rú.
Such child journey will be destroyed.
Ògo irú ọmọ bẹ́ẹ̀, ó di bọ́yá kó tó bọ́yá ló lè rí ògo lò.
Such child may not be able to use his glory.
Nígbà tí n bá tẹ̀síwájú, ọ̀rọ̀ tí mò ń sọ yóò yé wa.
You will understand better.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Kí ni ẹ̀mí ajá tí mò ń sọ nípa rẹ̀ yìí?
What is the spirit of dog we are talking about?
Gbogbo wa la mọ̀ wípé ajá jẹ́ ẹranko tí kì í dúró sójú kan.
We all know that a dog does not stay in a place.
Ajá jẹ́ ẹranko tó máa ń yajúlé, tó máa ń rìn káàkiri.
A dog walks about.
Bí ajá ṣe rí, bẹ́ẹ̀ náà ni ewúrẹ́ rí.
So also like a goat.
Ṣùgbọ́n ewúrẹ́ lè kàyàn ni, kò lè bú ènìyàn jẹ.
Goat can just horn you but cannot bite.
Ajá jẹ́ ẹranko tí ò ní tìjú.
A dog is a shameless animal.
Kò síbi tí ò lè wọ̀.
It can Enter anywhere.
Dẹ̀mọ́ bá kọ̀ tí ò rí nǹkan jíjẹ, ó lè jẹ nǹkan ẹlẹ́gbin.
Even if he's hungry and there's no food, he can eat
Lórúkọ Jésù, ajá òkùnkùn ò ní bu ọmọ wa jẹ.
Amen.
Kí ni ẹ̀mí ajá tí mò ń sọ nípa rẹ̀?
What is the spirit of the dog we're talking about?
Mò ń sọ nípa ẹ̀mí àgbèrè.
Talking about fornication.
Ẹ̀mí àgbèrè.
Spirit of fornication.
Ẹ̀mí àgbèrè.
Spirit of fornication.
Ẹ̀mí ajá yìí ni èṣù ń lò láàrin ọ̀pọ̀ ìjọ lónìí.
This is what the devil is using among churches today.
Èyí tó mú kí Paul kọ ìwé nípa rẹ̀.
This is why Paul wrote about it.
Ó ti pọ̀ láàrin ìjọ ń sìn.
It's common in churches now.
Ó ti di ẹ̀ṣẹ̀ ọ̀làjú láàrin ìjọ ń sìn.
It is now the sin of a youthful. They say it's
Ó ní àwọn èdè kan tí à ń yá lò.
We borrow an adage. A language.
Èdè tí à ń yá lò ní tí a yá lò lọ́dọ̀ àwọn òyìnbó tá à ń yá lò ń sìn.
A borrowed language. A borrowed word
Tí àwọn ọ̀dọ́ ń yá lò, wọ́n ti lò náà ti pẹ́.
that the youth often use.
One is my boyfriend.
Is my boyfriend.
One is my girlfriend.
Is my girlfriend.
Ọ̀rẹ́ mi ọkùnrin ni.
My boyfriend.
Ọ̀rẹ́ mi obìnrin.
My girlfriend.
Ọ̀rẹ́ rẹ ọkùnrin, ọ̀rẹ́ rẹ obìnrin. Kí ló payé pọ̀ tẹ́jọ́ ṣe ohun ìkọ̀kọ̀ tí Ọlọ́run ò fọwọ́ sí?
What are you doing in secret that God does not have hand in?
Àwọn tí wọ́n pè kò ṣe pé kò dáa kẹ́ ẹ lọ́rẹ̀ẹ́ ọkùnrin tàbí kókùnrin lọ́rẹ̀ẹ́ obìnrin, kóbìnrin lọ́rẹ̀ẹ́ ọkùnrin, ọkùnrin tó lọ́rẹ̀ẹ́ obìnrin, ó lọ́rẹ̀ẹ́ kìíní, ó lọ́rẹ̀ẹ́ kejì, ó ní kẹta, wọ́n jọ ń ṣe nǹkan tí ò yẹ ká jọ máa ṣe, ètò lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run.
I didn't say you should not have a friend. You have three or four boy, girlfriends or boyfriend that you are doing what is contrary.
Nípa ìkíyèsára, ẹ̀mí àgbèrè á wọlé.
When you are not being careful, the spirit of fornication will come in.
Ẹ̀mí àgbèrè á wọlé.
The spirit of fornication will come in.
Bí ẹ̀mí àgbèrè bá dẹ̀ ti wọlé,
And once that spirit enters,
ajá ti wà láàrin wọn.
a dog is in their midst.
Tí ajá bá dẹ̀ ti wọnú ayé nìyàn,
And when that dog is in one's life,
ajá jẹ́ ẹranko tí ò lè mara dúró.
dog cannot hold himself.
Ọmọ bẹ́ẹ̀ni kan jẹ́ gbangba láti bára wọn lò pọ̀.
Cannot say, "Ah, this is outside. I cannot do that."
Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ́kùfẹ́ tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run.
They have intercourse. What is a word of God in continuation?
Ní ìtẹ̀síwájú mi, ọ̀rọ̀ mi, Ọlọ́run Paul kọ ọ̀rọ̀ ọkọ̀ lẹ́tà sí ìjọ lórí rẹ̀.
Paul wrote a letter to church against this.
Ẹ yá wo ìwé Kọ́ríńtì kìíní, orí 5, ẹsẹ̀ ìkíní àti ìkejì.
The book of First Corinthians, chapter 5. Chapter 5, verse
Mò ń bọ̀ níbi tá a ti ka ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Kọ́ríńtì kìíní, ẹsẹ̀ 5, orí kìíní, ìkejì. Dẹ́ lẹ́yìn ẹ bá mi lọ sí ìkẹsàn-án sí ìkẹtàlá. Yẹsì kí Bíbélì wí.
À ń ròyìn rẹ̀ kalẹ̀ pé àgbèrè wà láàrin yín.
Paul sọ pé aróyìn ilẹ̀ kálẹ̀ pé àgbèrè ń bẹ láàrin ìjọ. Ẹ̀hẹ́.
Àti irú àgbèrè tí a kò tilẹ̀ gbúròó rẹ̀ láàrin àwọn kèfèrí.
Paul kọ lẹ́tà rẹ̀ sí ìjọ Ọlọ́run.
Paul wrote letter to the church of God.
Nígbà tó rí pé ẹ̀mí àgbèrè ti wọ àárín wọn.
When he sees that the spirit of fornication is in their midst,
Ajá òkùnkùn ti wọnú ìjọ.
the evil dog has entered the church.
Ẹ̀ṣẹ̀ àgbèrè wá di ẹ̀ṣẹ̀ ọ̀làjú.
The sin of fornication is now civilization.
Ẹ kíyèsí ìjọ ńláńlá lónìí.
Look at big churches today.
Ẹ kíyèsí ìjọ Ọlọ́run lónìí.
Look at the church of God today.
Ẹ lọ wo tí àwọn ọ̀dọ́ ń dánwò.
Look at what the youths are doing.
Àgbèrè tí àtilẹ̀ gbòòrò láàrin àwọn tí ò gbàgbọ́, ó ti wà láàrin ìjọ.
The fornication that we did not hear among unbelievers is now in the church.
Èyí jẹ́ ìbànújẹ́ fún Paul láti kọ ìwé sí ìjọ.
It's a very sad thing for Paul to write to the church.
Nítorí pé ẹ̀mí àgbèrè ó jẹ́ ẹ̀mí ajá èyí tó jẹ́ pé ó mú kí ọ̀dọ́ dẹ́ṣẹ̀ lọ́jẹ́ pé ó mú ìbínú Ọlọ́run wá sórí wọn.
Because the spirit of fornication is the spirit of dog that makes the youthful to sin against God.
Yes, ẹ bá mi tẹ̀síwájú sà.
Pé ẹnìkan nínú yín fẹ́ aya bàbá rẹ̀.
Ìyẹn ni pé láàárín àwọn ọ̀dọ́, a rí èyí tó jẹ́ pé ń fẹ́yàwó bàbá rẹ̀.
Among the youth, Among them, they still get married to their father's wife.
Bàbá wà láyé, ọmọ ń sùn pẹ̀lú ìyàwó bàbá.
Father is alive and the son is sleeping with his father's wife.
Ẹ dákun, ṣe ń tó bá Bíbélì mu ni?
Is that according to the word of God?
Rúbẹ́nì ṣerú ẹ̀ níjọ́sí.
Reuben did that.
Ó forí gba ègún lẹ́nu bàbá ẹ̀.
And he was cursed by his father.
Rúbẹ́nì ni àkọ́bí tá a kọ́ tí Jákọ́bù kọ́kọ́ bí.
Reuben is the firstborn of Jacob.
Ó ní Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi.
He said, "You are my firstborn."
Ó ní títayọ ọlá, títayọ ògo, Ẹni rírú bí omi.
He said, "The glory you have everything Very But you will not excel again because you slept with my He slept with his father's wife.
Ó ní ṣùgbọ́n kò ní lè tayọ mọ́. Torí ó gorí ẹni bàbá ẹ̀. Ó sùn pẹ̀lú ìyàwó bàbá ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ tó ń gbọ́ mi.
Youth that are listening to me,
Ẹ̀yin baálé ilé tó ń gbọ́ mi.
fathers that are listening to me, mothers that are listening to me.
Ẹ̀yin ìyáálé ilé tó ń gbọ́ mi. Ṣé n tó dáa ni kábúrò máa sùn pẹ̀lú ìyàwó ẹ̀gbọ́n rẹ̀?
Is it good for the in-law to sleep with his brother's wife?
Daddy, ibo lẹ dé sà?
Verse 2.
Yes.
Ẹ̀yin sì ń fẹ́ sòkè. Ẹ̀yin kò kúkú káàánú kí a lè mú ẹni tí ó hu ìwà yìí kúrò láàárín yín.
Ó ní ẹ̀yin sì fẹ́ gòkè, ẹ̀ káàánú ẹni tí ń hùwà búburú ká lè mú kúrò láàárín yín.
Not even one, so that the person that is doing the bad deed will be taken away among you.
Ọlọ́run ò fojú rere wo àgbèrè.
God does not take a good look at
Àgbèrè tí ẹ̀mí wà, àgbèrè tí ara wà sá.
There is the spiritual fornication, there is the physical one.
Bẹ́ẹ̀ náà lẹ́lòmí ọmọ gbé Bíbélì from church to church, from church to church.
So we go from one church to another church.
Ṣé wòlíì ló ń wá àbí Jésù? Ọlọ́run ló ń wá àbí ọ̀rọ̀ rẹ̀?
Are you looking for God or His word?
Mi ò ní kọ́ káàkiri ìjọ ọ̀dà o, ṣùgbọ́n ẹ kíyèsára nítorí ẹ̀mí àgbèrè.
Said, be careful.
Yes.
Verse 9. Ó ní èmi ti Monica 2.
Sẹ́tíkà 2 tán sá. 9 ní kẹ́ lọ sí.
9. Ó ní èmi ti kọ̀wé sí yín nínú ìwé mi pé kí ẹ má bá àwọn àgbèrè kẹ́gbẹ́ pọ̀.
Ẹ gbọ́ sà, ó ní ẹ gbọ́dọ̀ bá àgbèrè kẹ́gbẹ́ pọ̀.
Said, do not have company with fornicators.
Ọ̀dọ́ tó ń gbọ́ mi, ta ni ọ̀rẹ́ rẹ?
Who is your friend?
Ṣé èsì alágbèrè lọ̀rẹ́ tó ní?
I hope he's not a fornicator.
Nígbà tí ń bá tẹ̀síwájú, wàá rí ewu tó wà ńbẹ̀.
You will understand when I proceed.
Yes.
10. Ṣùgbọ́n kì í ṣe pẹ̀lú àwọn àgbèrè ayé yìí pátápátá, tàbí pẹ̀lú àwọn olójúkòkòrò, tàbí àwọn alọ́nilọ́wọ́gbà, tàbí àwọn abọ̀rìṣà, nítorí nígbà náà ni ẹ kò lè ṣàì má ti ayé kúrò. 11. Ṣùgbọ́n nísinsìnyí mo kọ̀wé sí yín pé bí ẹnikẹ́ni tí à ń pè ní arákùnrin bá jẹ́ àgbèrè tàbí olójú kòkòrò tàbí abọ̀rìṣà tàbí ẹlẹ́gàn tàbí amutípara tàbí alọ́nilọ́wọ́gbà, kí ẹ má ṣe bá a kẹ́gbẹ́.
Gbogbo àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí.
Those things that we mentioned,
Olójú kòkòrò, ọ̀mùtí, alọ́wọ́ ní ọwọ́ gbà.
covetousness, drunkard,
Ojú kòkòrò tó ní tẹ́yọ ká fi wọlé.
He has many, he's a covetous person.
Ọ̀rẹ́bìnrin yẹn ń ṣe wọ́n jọ ń ṣe tí ò yẹ.
They are doing what they are not supposed to do.
Tó bá yá yóò di méjì.
Later it will turn to two, it will be three
Tó bá yá yóò di mẹ́ta. Ọkùnrin kan ṣoṣo lórí ọmọbìnrin mẹ́ta.
in one and three girls.
Ṣé Bíbélì bá ó bá Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run mu?
Is it in accord with the word of God?
Then ọmọbìnrin míì náà ó ní ọ̀rẹ́kùnrin bíi mẹ́rin márùn-ún tí ẹ ti jọ ní àjọṣepọ̀
Have like five men and they have intercourse together
torí pé ajá òkùnkùn ti wọnú ayé wọn.
because the evil dog has entered into their life.
Ẹ bá mi kà tán sà.
Irú ẹni bẹ́ẹ̀ kí ẹ má tilẹ̀ bá a jẹun.
Ó ní ẹ gbọ́dọ̀ báwọn àgbèrè jẹun sà.
Say, do not eat with such people.
Verse 12, nítorí èèwọ̀ ní tèmi láti máa ṣe ìdájọ́ àwọn tí ń bẹ lóde, kì í á ṣe àwọn tí ó wà nínú ni ẹ̀yin ṣe ìdájọ́ wọn.
Ọlọ́run ò ṣèdájọ́ fún àwọn tí ń bẹ lóde, ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run.
He said he's not judging those that are outside, but those that are the children of God.
À ń pè ọ́ ní brother, à ń pè ọ́ ní sister.
You are called brother, sister.
Ṣùgbọ́n tí ń bẹ nínú ayé rẹ, ajá òkùnkùn bọ́ rìnrìn àjò.
But the evil dog is walking with you.
Ìdí nìyí tí Paul fi kọ̀wé sí ìjọ Ọlọ́run.
That is why Paul wrote to the church of God.
Ẹ bá mi kà á tó sà.
13. Ṣùgbọ́n àwọn tí ó wà lóde ni Ọlọ́run ń ṣe ìdájọ́ wọn.
Ó ti tó sà.
Ẹ yọ ènìyàn búburú náà kúrò, ẹ yọ ènìyàn búburú náà kúrò láàárín yín.
Ó ní àwọn tó wà lóde, Ọlọ́run fúnra ẹ̀ ó ṣèdájọ́ wọn.
He said he will judge those that are outside.
Ṣùgbọ́n èèyàn búburú láàárín yín.
But the evil one among you,
Ẹ yọ kúrò.
Tẹ́ ẹ bá ti bá wí tí ò gbọ́, tí ò yí padà, ó ní ẹ yọ kúrò láàárín yín.
and you talk to them, they will not hear, and they not change. He said, take them away from you.
Ẹ má bàa kẹ́gbẹ́ pọ̀ mọ́.
Don't mingle with them.
Kójú kó lè bá tì í. Ẹ dákun sà, ẹ̀mí ajá ò lójú tì.
A dog is a shameless.
Ajá ò lójú tì sà.
He's very shameless.
Tá ajá bá fẹ́ bára wọn lò pọ̀, ṣé wọ́n máa pẹ́ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
No.
Ẹ o, ẹ lọ wo tó ọ̀dọ́ ọmọkùnrin dánwò lẹ́nìí. Àgbà ránṣẹ́ Ọlọ́run kan ṣe program tí ọ̀pọ̀lọpọ̀ èrò pọ̀ níbẹ̀.
Some men of God are there are many crowds.
Ó ṣe wọ́n ló ń ṣèsọjí tí èrò pọ̀ níbẹ̀.
He's having a revival.
Mi ní dákọ, ó ní camp tiẹ̀ títí ń ṣe. Nígbà tí láfítà tẹ́ ṣe kìíní tán, máa ń gbálẹ̀, wọ́n bá rí many condoms.
After the program, they saw used condom in the midst.
Use condom. Rọ́bà dáàbòbò. Àwọn wo ló lò ó?
Who are those that use it?
Ẹ̀mí ajá ò ní wọnú ayé wa.
Amen.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi,
In continuation,
ẹ̀mí àgbèrè,
the spirit of fornication
májẹ̀mú ẹ̀jẹ̀.
Is a covenant, is a blood covenant.
Májẹ̀mú kí ni mo pè é?
A blood covenant.
Májẹ̀mú.
Kí ni wọ́n pè ní àgbèrè?
What is fornication?
Ọmọkùnrin tí bàbá àti ìyá ò tí ì fọwọ́ sí.
A man that his father and his mother have not
Ọkùnrin àtobìnrin tí bàbá àti ìyá wọn ò tí ì fọwọ́ sí pé wọ́n fẹ́ fẹ́ra wọn.
A man and a woman that are having intercourse without the parents' consent.
Ìyá àti bàbá tó bí obìnrin, wọn ò tí ì dá ọmọkùnrin yẹn mọ̀.
The parents have not consent to their marriage.
Ìyá àti bàbá tó bí ọkùnrin, wọn ò tí ì dá ọmọbìnrin mọ̀.
The other side parents have not consent also.
Wọn àti ní ìpinnu pé wọ́n fẹ́ fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ àti aya.
They have not even decided to be married.
Wọ́n bára wọn pàdé léèwé.
They met in the school.
Wọ́n bára wọn pàdé léèjó.
They met in the club.
Wọ́n bára wọn pàdé ńgboro.
They met outside.
Wọ́n wá ń lọ bára wọn. Wọ́n jọ ń sùn papọ̀ ní ilé.
And they are having intercourse together.
Wọ́n jọ ń bára wọn ṣe àjọṣepọ̀ ní ilé.
They are having intercourse together.
Ohun tí wọ́n pè ní àgbèrè nìyẹn sà.
That is what is called fornication.
Kí wá ní àgbèrè máa ń mú wá sà?
What did fornication bring?
Májẹ̀mú ẹ̀jẹ̀.
Blood covenant.
Ẹ dákun, májẹ̀mú méjì ló wà ní ìrìn àjò ìgbéyàwó.
There are two covenants in the journey of marriage.
Májẹ̀mú ìgbéyàwó àti májẹ̀mú ẹ̀jẹ̀.
The marriage covenant and the blood covenant.
Tí májẹ̀mú ẹ̀jẹ̀ bá ti ṣáájú májẹ̀mú ìgbéyàwó,
If the blood covenant comes before the marriage covenant,
ó ti rin ìlànà tí ò bá ìfẹ́ Ọlọ́run mu.
you have tread in the path that is not
Bó o bá ti wá rí irú ẹ̀rí, tètè gbàdúrà.
If you are treading that path, please pray.
Ẹlẹ́yọ̀ kan sì fara ó sì máa wọ̀n díẹ̀.
If you have one, it's still better.
Ọmọbìnrin mi ò lè sọ pé iye ọkùnrin báyìí ló sùn pẹ̀lú.
Some lady cannot even say this is the number of man that I have intercourse with me.
Níbo ni májẹ̀mú ẹ̀jẹ̀ ti wáyé sà?
Where does this covenant come?
Màá là yóò yé wa dáadáa.
I'm going to explain to us better.
Ibi tí n bá lè dé lónìí ni wọ́n ti dúró.
I'm going to stop where it.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ṣé wà ń bí?
Yes.
Tí ọkùnrin àtobìnrin bá ti lè jọ ń sùn papọ̀,
If they are sleeping together,
tí ìṣèpọ́n ti ṣègbéyàwó, wọ́n ti ní májẹ̀mú ẹ̀jẹ̀.
not that they are married, They have blood covenant.
Yóò yé wa ńgbà tá a bá ń kà á.
We understand when we read.
Ntí májẹ̀mú ẹ̀jẹ̀ yẹn máa bí.
What that blood covenant will bring.
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ nínú májẹ̀mú ẹ̀jẹ̀.
What will happen in that blood covenant?
Tí obìnrin bá lóyún,
When a woman is conceived,
àmì àkọ́kọ́ tí ọkọ̀ mo béèrè, mo máa béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́.
I used to ask the youth,
Ẹ̀dá kan tó mi bá àwọn ìyá mi kan tí wọ́n ti bímọ bímọ. Màá ní tóbìnrin bá lóyún, kí ni sign tí ọkọ̀ rí?
When a woman conceived, what is the first sign?
Wọ́n á ní yóò máa rẹ̀ é.
You will be tired.
Wọ́n á ní yóò máa tutọ́.
You will be spitting.
Ojú rẹ̀ ó máa funfun.
The eyes will He said, you did not get
Mọ̀lẹ́ gbà á. Ohun àkọ́kọ́ ni pé iṣẹ́ obìnrin rẹ̀ ó kọ́kọ́ dúró.
Our menstrual cycle will stop.
Iṣẹ́ obìnrin ní ó kọ́kọ́ dúró.
Our menstrual cycle will stop.
Ìyẹn ni pé obìnrin yẹn ti lóyún.
That means that woman is pregnant.
Ẹ̀jẹ̀ tó máa ń rí lóṣooṣù á dá dúró.
That menstrual cycle will be stopped.
Ibi tí májẹ̀mú ẹ̀jẹ̀ ti wọlé nìyẹn.
That is where blood covenant came in.
Ìjọ tọkùnrin àtobìnrin bá jọ sùn papọ̀,
The day they had intercourse together,
wọ́n ti ṣe ìpínfúnni nǹkan kan láàrin ara wọn.
they have shared something among themselves.
Wọ́n exchange tí wọ́n pè ní blood lọ́jọ́ yẹn.
They exchange blood that day.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ẹ ṣọ́ra fún ajá òkùnkùn.
Beware of evil dogs.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ẹ bá mi lọ sí Kọ́ríńtì kínní
First Corinthians chapter 6
orí 6 ẹsẹ̀ 15 níbi tí a ti ka ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí.
verses 15. Where the
Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi ni ara yín ṣe?
Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi ní ara yín ṣe.
Ǹjẹ́ èmi á mú ẹ̀yà ara Kristi kí èmi kí ó fi ṣe ẹ̀yà ara àgbèrè bí?
Ó ní èmi ó wá mú ẹ̀yà ara Kristi kì í fi ṣe àgbèrè bí?
Kí a má rí.
Ẹ gbọ́ sà, ẹ̀yà ara yín yìí ti Ọlọ́run ni sà.
Your body is the temple of God.
Ẹ gbọ́dọ̀ fi ṣe àgbèrè.
You must not use it for fornication.
Yes.
Tàbí ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ó bá dàpọ̀ mọ́ àgbèrè di ara kan, nítorí tí ó wí pé àwọn méjèèjì ni yóò di ara kan?
Ẹni bá ti dàpọ̀ mọ́ àgbèrè ó di ara kan.
If you are joining fornication, you are one.
Bíbélì jẹ́ sọ pé àwọn méjèèjì wọ́n ṣe kí ni? Wọ́n di ara kan. Ẹ gbọ́ sà, ẹni tí wọn ò tí ì ṣègbéyàwó fún, ó ti so ara rẹ̀ pọ̀ nínú májẹ̀mú ẹ̀jẹ̀.
You have not been wedded together, but you have joined yourself in the blood covenant.
Ó ní wọ́n ṣe kí ni? Wọ́n di ara kan.
They are one body.
Májẹ̀mú ẹ̀jẹ̀.
Blood covenant.
Ọkùnrin lè mú bíléèdì kó tọ́ obìnrin.
A man can
Kó ní kóbìnrin lá ẹ̀jẹ̀ òun.
pierce himself and say, "Lick the blood."
Obìnrin náà lè tọ́ obìnrin náà kóbìnrin náà lá ẹ̀jẹ̀ ọkùnrin.
Also can pierce herself and say, "Lick the blood."
Àwọn mìíràn, wọn á lọ ra obì aláwẹ́ méjì.
Some people, they will get a kola nut.
Wọ́n á fi inú ẹ̀jẹ̀ ọkùnrin, obìnrin ó jẹ́.
They will use To clean the blood.
Wọ́n á fi inú ẹ̀jẹ̀ tóbìnrin ọkùnrin ọ̀jẹ́.
They will do same also to the
Àwọn kan ti ẹ̀gbẹ́ra wọn lálùfáà.
Some people call themselves prophets.
Èmi ò rí ibi tí wọ́n ti rí nínú Bíbélì.
I don't know where they get that from.
Wọ́n á mú ẹ̀jẹ̀ tọkùnrin àti tóbìnrin, wọ́n á gbà, wọ́n á dàpọ̀ mọ́ wáìnì.
They will add that blood inside wine.
Wọ́n á ní kí wọ́n mú.
They will ask them to drink it.
Wọ́n ti ní májẹ̀mú ẹ̀jẹ̀.
They have blood covenant.
Ìyẹn èyí tá a lè fojú rí.
That is the one we can see.
Ìyẹn rọrùn láti bàjẹ́.
That is easy to destroy.
Ṣùgbọ́n ètò jẹ́ tinú ìbálòpọ̀ wọlé
That one that is through intercourse is not easy to be destroyed.
kò rọrùn. Ló ti sùn pẹ̀lú wa ká tó wọnú ìrìn àjò ìgbéyàwó? Ọkùnrin mélòó ló sùn pẹ̀lú rẹ kó tó wọnú ìrìn àjò ìgbéyàwó? Obìnrin mélòó
How many women?
ni wọ́n tó ọjọ́kùnrin náà ti bá lò pọ̀ kó tó wọnú ìgbéyàwó?
How many women have you slept with
Àwọn mélòó ló ti sọ́ra rẹ mọ́
How many people have you joined yourself before you get into the marriage?
kó tó wọnú ìrìn àjò ìgbéyàwó? Ó wá wọnú ìgbéyàwó tán.
Now you enter into marriage, you are shouting everything is difficult.
Ó wá ń pariwo pé nǹkan le. Ó wá ń pariwo pé nǹkan nira.
You are shouting everything is hard.
Tí ọkùnrin mẹ́fà ló bá ti bá obìnrin sùn lò pọ̀, tí ó ti jọ ní májẹ̀mú ẹ̀jẹ̀
If six men have slept with a woman and they all have blood covenant,
nínú ìrìn àjò tó ń rìn, ọkùnrin mẹ́fà ló ẹ̀mí mẹ́fà ló ń bá rìn ìrìn àjò.
in that journey they have Six men, six spirits are working together.
Tí wọ́n ní bí ó bá gbàdúrà dáadáa, owó tí ń gbà, ó ń gbowó gidi, ṣùgbọ́n kò mọ bó ṣe ná.
If such person did not pray very well, he's collecting good money but does not know how he should spend it.
Àwọn tí ó bá rìnrìn àjò ń bá ẹ̀mí yẹn ń bá náwó pọ̀.
Those that are working together, they are spending their money.
Wọ́n à ní jẹ́ kí ìrìn àjò rẹ̀ lójútùú bọ̀rọ̀.
Not allow his journey Us flow
Gbogbo ọkàn tó ń gbọ́ mi lóòrọ̀ yìí, ìrìn àjò ayé wa yóò lójútùú.
Amen.
Ẹ tẹ̀síwájú sà.
17. Ṣùgbọ́n ẹni tí ó dàpọ̀ mọ́ Olúwa di ẹ̀mí kan.
Ẹni tó dàpọ̀ mọ́ Olúwa di ẹ̀mí kan.
He that joined unto the Lord is one spirit.
18. Ẹ máa sá fún àgbèrè.
Ẹ gbọ́ sà, téèyàn bá dàpọ̀ mọ́ Olúwa, ó di ara kan pẹ̀lú ẹ̀.
If you join with
Ìgbésẹ̀ tó bá gbé nínú ìgbéyàwó,
that step you will take in marriage,
ó gbọ́dọ̀ jẹ́ ètò bá Bíbélì mu.
it must be in accordance with the word of God.
Mi ò sọ nípa àwọn tí ò mọ Jésù tẹ́lẹ̀.
I'm not talking about those that don't know Christ before.
Mi ò sọ nípa àwọn tí ọ̀rọ̀ ìgbàgbọ́ ìgbàlà ò yé tẹ́lẹ̀.
I'm not talking about those that are not, they don't understand it because they did it when they are and there is still way out.
Torí pé nígbà ìmọ̀ ló ṣẹlẹ̀. Àbáyọ sì wà fún ọ. Níwọ̀n bá àgbà tó ti ń gbọ́rọ̀ Ọlọ́run báyìí.
As far as they are hearing the word of God,
Ó ní ẹni bá dàpọ̀ mọ́ Olúwa, ó di ara kan pẹ̀lú ẹ̀.
he that joined with God
Kí ló wá sọ sàyé tí?
Ẹ máa sá fún àgbèrè.
Bíbélì ní kẹ́ ẹ sá fún àgbèrè.
Flee fornication.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá ó wà lóde ara.
Ẹ̀ṣẹ̀ tá ń dá, òde ara ló wà.
Every sin a man doeth is within the body.
Ṣùgbọ́n ẹ̀yẹ́s.
But
Gbogbo ẹni tí ó ń ṣe àgbèrè ń ṣe sí ara òun fúnra rẹ̀.
Ẹni tó ń ṣe àgbèrè ń ṣe sí ara òun
he that committed fornication sinneth against his own body.
Alágbèrè ń para ẹ̀ díẹ̀díẹ̀ sá.
Fornicator, you are killing yourself small, small.
Ọkùnrin kan ò tó ẹlòmíì.
One man is not enough for Some youth are empty.
Ọ̀dọ́ míì ti di kòròfo. Ọ̀dọ́mọbìnrin míì, ẹ kàn rí tójú ẹsẹ̀ rètèrètè, ó ti di kòròfo.
Some young lady are empty.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ẹni tó ń ṣàgbèrè ó ṣe kí ni? Ó ń pa òun tìkára rẹ̀.
He that fornicates is killing himself.
Ó ń ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́. Àgọ́ Ọlọ́run ló ń bàjẹ́.
Is sinning against his own body, the temple of God.
Ọmọkùnrin tí ò tí ì ṣe tán tó fẹ́ ṣègbéyàwó,
A man that is not ready to be married
tọmọbìnrin lọ ń sùn pẹ̀lú ẹ̀.
and the woman is sleeping with him.
Ẹ dákun sà, ọmọ tí wọ́n ń bọ́ tó sì wà lábẹ́ pé wọ́n sì ń bọ́, ó wà lábẹ́ pé ó ń gbé lábẹ́ òbí ẹ̀, ó lọ ń sùn pẹ̀lú obìnrin.
He's still living under his parents and is sleeping with another woman.
Ẹ dákun sà, nú àwọn méjèèjì tí wọ́n bá wọnú májẹ̀mú ẹ̀jẹ̀ pẹ̀lú tí wọ́n ń dánwò ńkọ̀rọ̀, ta ni ó yọ ọ́ lẹ̀ fún?
Who will be left out?
Hallelujah.
Hallelujah.
Tó bá ní òun ti lóyún o.
When the lady say, "I'm pregnant,"
Bọ̀dá, mi ò rí kíní yẹn mọ́ o.
I can't find my menstrual.
Kíni? Kí ló rí mọ́?
What?
Mi ò rí nǹkan oṣù mi. Ah, ó ò rí nǹkan oṣù ẹ mọ́. Ó yá wá mi tó bá sọnù sí o. Èmi ò tí ì ṣetán ìgbéyàwó o. Ń máa bá dà lọ tán bá dà bọ̀, bàbá ò tí ì gbọ́, ìyá ò tí ì gbọ́. A ní ọ̀nà àbáyọ náà ni pé ká ṣe kíni, ká lọ yọyún. Ìkíní, wọn ti dẹ́ṣẹ̀ àgbèrè.
They have seen the sin of fornication.
Wọ́n sọra wọn pọ̀ láì sí fọwọ́ sí Ọlọ́run.
They join themselves without the hand of God.
Tí ìyẹn náà bá gbàdọ̀ bá lọ yọyún. Ẹ dákun sà, nínú àwọn méjèèjì, ta ló ń kú díẹ̀díẹ̀?
Who is dying bit by bit
Obìnrin ló ń kú díẹ̀díẹ̀.
is the woman.
Bó tiẹ̀ jẹ́ pé ìyá àtọmọkùnrin yẹn náà ń bọ̀.
Even though the boy too will suffer his own.
Ó gbé oyún kìíní yọ.
Ó gbóyún kejì yọ. Ó gbé kẹta yọ.
Remove the first one, remove the second one, third, fourth.
Ó gbé kẹrin yọ. Ọ̀dà níbi tó ti fẹ́ yọ oyún tẹ̀mí ẹ̀ bá bọ́ sọ́kùnrin yẹn ò ní fẹ́ lòmí.
If she die at that process, won't that man marry another person?
Àìmọye irú ẹ̀mí bẹ́ẹ̀ tó ti sọnù.
So many souls have been lost like that.
Tó bá yọyún mẹ́rin fún un, tó yọ karùn-ún fún un, ẹ dákun bọ̀ bá yá á lòun ọ̀fẹ́ mọ́.
Later you say, "I cannot marry you again."
Àìmọye irú ẹ̀ tó ti ṣẹlẹ̀.
So many have happened like that.
Ó lẹ́ni tó ń ṣe àgbèrè, ó ṣẹ̀ sí òun ti ká a lára rẹ̀.
He that fornicates is doing it to his own body.
Ó ń pa ara rẹ̀ díẹ̀díẹ̀.
He's killing himself bit by bit.
Níbo la so ara wa mọ́?
Where did you join yourself?
Níbo ni èṣù so wá mọ́?
Where did the devil join you to?
Ọ̀run á tú ẹ sílẹ̀.
God will set you free.
Ọ̀run á tú ẹ sílẹ̀.
Amen.
Ọmọ àṣẹ tí ẹ bá tiẹ̀ ti lè ránjẹ ítírì fún wọn.
Some lady of nowadays, if you just take them out,
Nígbà tẹ́yìn ò tí ì ṣègbéyàwó, tó ló ń lọ school, tó ló ń gba school lọ.
they are not married. And you go to
Ẹ dákun sà, ẹ máa monitor àwọn ọmọ tẹ́ ẹ bí.
Let's monitor these children very well.
Ajá òkùnkùn ò ní ráyè nú ayé ọmọ wa.
Amen.
Ọmọ tó ló ń gba sùkúù lọ, tó lọ sọ, tó ń sunrun ọ̀sẹ̀ 2 lọ́dọ̀ boyfriend.
And she's sleeping 2 weeks with her boyfriend.
Tó sunrun oṣù kan lọ́dọ̀ boyfriend.
Months with her boyfriend.
Èdè burúkú gan ni boyfriend yọ̀ gan. Olúwa ó ràn wá lọ́wọ́.
Amen.
Àdúrà wa yóò gbà.
Àmín Jésù.
Àdúrà wa yóò gbà o.
Amen.
Ìtí májẹ̀mú ẹ̀jẹ̀ máa ń bí ọmọ ń sọ̀yàn sínú ìgbèkùn. Èṣù máa ń fi sọ wọ́n sínú ìgbèkùn.
The blood covenant with the devil will put them into bondage.
Lórúkọ Jésù, àní wọnú ìgbèkùn.
Amen.
Amen.
Àní wọnú ìgbèkùn.
Àmín Jésù.
Amen.
Ẹ bá mi ka ọ̀rọ̀ yẹn tán.
19. Tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́
Ẹ̀yin ò mọ̀ pé tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ ni ara tẹ́ ẹ ní.
tí ń bẹ nínú yín, tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kì í sì ṣe ti ara yín.
Tí bẹ nínú yín. Tí ẹ gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin kì í ṣe ti ara yín.
Verse 20. Nítorí a ti rà yín ní iye kan.
A ti rà yín níye.
Nítorí náà ẹ̀yin Ọlọ́run lógo nínú ara yín àti nínú ẹ̀mí yín tí sì ṣe ti Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Àgọ́ ara yìí jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run
Your body is the temple of God.
tí a ò gbọ́dọ̀ lò nílòkulò.
You must not misuse it.
Àgọ́ ara wa jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run.
Our body is the temple of God.
A gbọ́dọ̀ lò ní mímọ́.
You must use it in holiness.
Àgọ́ ara wa jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run.
Our body is the temple of God,
Nínú ibi tí Ọlọ́run ń gbé.
where God lives.
Ọmọ Ọlọ́run tòótọ́ tí Jésù tó dá Jésù mọ̀
A true child of God that recognizes Christ
kò ní máa lọ sùn
will not sleep
síwájú ọjọ́ ìgbéyàwó sá.
before the day of our marriage.
Mi ò lè parí ọ̀rọ̀ ilé ní.
Can't finish this word today.
Màá tẹ̀síwájú ní ọjọ́ mìíràn.
Continue next time.
Hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn ọmọ ọ̀dọ́ òwò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ bayé jẹ́.
Youth of nowadays want to destroy life.
Ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi, má bayé ara rẹ jẹ́.
The youth that are listening to me, don't spoil your life.
Tí obìnrin bá ń rọ́ọ̀tì ọ́ lẹ́yìn, tí ń rọ́ọ̀tì ọ́ lọ́nìí tó jọ́kùnrin.
As a man, if girls are following you, because you are handsome, you are handsome.
Torí pé ó handsome, torí pé ó fine. Tí wọn náà wá lọ lórí obìnrin.
And you too, you are saying, "Ah, women loves me."
Ò ní lórí ìyà.
Amen.
Obìnrin ẹnìkọ̀ọ̀kan ló ní àwọn ogun tó ń là tàbí àwọn ìpèníjà tó ń là kọjá.
Each one of them have one battle they are facing.
Kò sílé kọ̀ọ̀kan téèyàn ti jáde tí ò ní nǹkan kan tó máa máa là kọjá.
There is no home that you come from that does not have one battle or the other.
Àgọ́ ara tẹ̀ ń wò yìí, onírúurú nǹkan ló ti wà níbẹ̀.
There are many things in our body.
Àìsàn aláìsàn ní wọnú ayé rẹ̀.
Amen.
Onírúurú àìsàn ló ti wà ń gbòòrò báyìí
There are different sickness out there
tí a lè dárúkọ tán.
that we cannot mention all.
Tó jẹ́ pé ajá ló kó àwọn kan wá.
That dogs are brought them.
Ṣé báwọn ọmọ kan ní à ń kó lọ sílùú tó kókó Nàìjíríà lọ sí òkè òkun láwọn eré abìkan tó jẹ́ pé ajá ló ń sùn pẹ̀lú wọn lọ́wọ́.
They will take them to another state and his dog that is lying with them.
Àìsàn téèyàn bá ti gbé nínú ẹ̀jẹ̀,
The sickness you took from blood,
ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kò sí òògùn fún un.
many of it have no cure.
Àfi tí Jésù bá dá sí ọ̀rọ̀ rẹ̀.
Except if God intervene.
Má lo àgọ́ ara rẹ nílòkulò.
Don't misuse your body.
Má ṣe májẹ̀mú pẹ̀lú ẹnikẹ́ni
Don't have covenant with anybody.
láì jẹ́ kó gbàdúrà, Ọlọ́run ti sọ fẹ́ni tó fẹ́ fẹ́.
Without praying and God I say, "Okay, this is the person."
Tí a bá ti wá gba ìtọ́ni pẹ́ni tó fẹ́, ó Kò lórí ọ̀fẹ́ àti máa sùn pẹ̀lú rẹ.
If you take direction from God and say yes, he is, such person does not have opportunity to sleep with you except you are before God.
Títí ẹ fi jọ farahàn níwájú Ọlọ́run. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Tẹ́ḿpìlì Ọlọ́run ní àgọ́ ara wa jẹ́.
Our body is the temple of God.
A ò gbọ́dọ̀ lò nílòkulò.
We must not misuse it.
Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́.
The Bible says anybody that destroy the temple of God,
Ó ní tẹ́ḿpìlì Ọlọ́run okó tó bá fẹ́ bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ ó parun.
whatever that want to destroy the temple of God will be destroyed.
Ẹ lọ wo tó ọmọ ẹ̀sìn ìdánwò.
Look at what they are doing now.
Wọ́n léra wọn sí títì báyìí lálẹ́.
You see them at the bus stop.
Òmíì wọ́n ti lò ó.
Some of them have been used.
Ẹ dákun, ká máa ṣe kinní pẹ̀lú ara wa yẹn. Ṣé lódò tó bẹ́ẹ̀? Wọ́n lo ògùn ayé ẹlòmíì ni ó ti di kòròfo.
Some people have been used, they are empty.
Ọmọ wa ò ní di kòròfo.
Àmín Jésù.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Ọ̀rọ̀ yìí ò lè parí lónìí, a ó tẹ̀síwájú ní ọjọ́ 8.
Continue next week.
Toró ní àwọn nǹkan kan tó yẹ ká mọ̀ nínú.
There are some things we need to know.
Ṣọ́ra fún ajá òkùnkùn.
Beware of evil dog.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Nínú májẹ̀mú tí mo wọ̀ ní ìgbà ìmọ̀,
In the covenant that I've entered unknowingly,
èyí tó dènà mi fún ìdàgbàsókè ti ẹ̀mí,
that is disturbing me from growing spiritually.
Ohun inú májẹ̀mú tí mo di ara mi mọ́ nígbà ìmọ̀,
In the covenant I have tied myself when I don't know, that is denying me to grow spiritually.
tó dènà mi fún ìdàgbàsókè nínú ẹ̀mí. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀.
Father, use your blood to set me free in the name of Jesus.
Gbàdúrà. Ọlọ́run alágbára o, tí mo dira mi mọ́ májẹ̀mú àìmọ̀, fẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀ o, fẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀, fẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀, fẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀, Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Májẹ̀mú tí mo wọ̀ ní ìgbà Ẹ̀mọ́ tú mi lẹ̀ o. Àmín Jésù.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ọlọ́run ayérayé, ẹ gba ọpẹ́ wa.
Amen.
Atóbijọba ńlá, ẹ gba ìyìn wa.
Amen.
Ó ní ká sọ̀rọ̀ nípa ajá òkùnkùn. Gbogbo àwọn tí ajá òkùnkùn ti wọnú ayé wọn, tó jẹ́ pé ìhùwàsí wọn kò yàtọ̀ sí ti ajá. Yálà àwọn tó ń gbọ́ lókèèrè àbáwọn kan wà tí wọ́n ń yọ ọ sí. Lónìí, ẹ̀mí ajá òkùnkùn ó yẹ jáde.
Amen.
Ẹ̀mí mọ́ Ọlọ́run kó tú yín sílẹ̀.
Amen.
Ẹ̀mí mọ́ Ọlọ́run kó tú yín sílẹ̀.
Amen.
Kẹ́ ẹ di aṣẹ́gun.
Amen.
Kẹ́ ẹ di aṣẹ́gun.
Amen.
Májẹ̀mú ìgbà ìmọ̀ tó ń kógun jà ayé wa. Májẹ̀mú ìgbà ìmọ̀ tá a ti wọ̀, èyí tó dènà wa fún ìdàgbàsókè ti ẹ̀mí, lórúkọ Jésù, ọ̀run parẹ́ lónìí.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù bà á jẹ́.
Amen.
Ká di òmìnira.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen. Amen.
Àmín lórúkọ Jésù.